Àwọn tí wọ́n ń wa ọkọ̀ àjàgbé eléjò tí ó yẹ kó máa kó ẹrù nìkan ni a tún fi ẹ̀sùn kàn wípé wọ́n máa ń kó ẹrù àti àwọn èrò sórí ọkọ̀ náà tí wọn yóò jókòó lọ́nà tó mú ewu wá lójúnà márosẹ̀ Ìbàdàn sílùú Èkó yìí. Ìgbésẹ̀ yìí ni àjọ elétò ààbò lójú pópó FRSC ṣàlàyé pé ó máa ń wọ́pọ̀ láàárín àwọn awakọ̀ ńlá tí wọ́n máa ń wá láti òkè ọya wá sí ìpínlẹ̀ Èkó. Ìgbésẹ̀ àjọ FRSC, àjọ elétò ààbò lójú pópó yìí, láti mú àwọn tí wọ́n ń hùwà bẹ́ẹ̀ ni ó jẹ́ ọ̀nà láti fi òpin sí ìwà tí kò tọ̀nà yìí. Lásìkò tí wọ́n ń fi ọwọ́ òfin mú àwọn awakọ̀ ní agbègbè Ògúnmákin wá sí Ògèrè àti Mòwe Ìbàfò, ọ̀gá àgbà àjọ FRSC nípìnlẹ̀ Ògùn ṣàlàyé pé ìgbésẹ̀ náà ni ó tọ̀nà tí ó sì wà níbàámu pẹ̀lú àṣẹ tí ọ̀gá àgbà àjọ FRSC gbé kalẹ̀ láti lè mú kí nǹkan túbọ̀ ṣẹnure lójúnà márosẹ̀ yìí. Ọ̀gá àgbà àjọ FRSC ní ìpínlẹ̀ Ògùn ṣàlàyé pé àjọ elétò ààbò lójú pópó yìí yóò túbọ̀ máa gùn lé ètò ìlanilọ́yẹ̀ lòdì sí àwọn ìwà tí kò tọ̀nà tí àwọn awakọ̀ máa ń hù lójúnà márosẹ̀ Èkó sí Ìbàdàn. Bẹ́ẹ̀ sì ni wọn yóò túbọ̀ máa tẹ̀síwájú ogun tí wọ́n ń gbé ti àwọn ọlọ́kọ̀ àjàgbé eléjò tí wọ́n ń kó ẹrù tí wọ́n sì ń kó àwọn èèyàn sórí ẹrù náà tí ó ń gba ojúnà márosẹ̀ Èkó sí Ìbàdàn kọjá látàrí ewu tó wà nínú ìwà bẹ́ẹ̀ àti pàápàá fún àwọn tí wọ́n ń lo ojúnà yìí. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.